Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Onígbó tí kò ti jù á mì. Ajé ní borí olú. Àrẹ́gàgà ní gbowó dùbálẹ̀. Túndé ògùn yìí jẹ́ ẹ̀rí ọ̀tọ́ kẹ́yẹkẹ́yẹ nínú oko. Orí pípẹ́ lórí oko. Lásán lọ́rùn ájẹwà. Àkútà pàǹkété. Òrù gẹ́gẹ́ sí ìgbọ̀dọ̀. Bí bá kó orí sọ́kú. Ìdí sàrẹ̀. Onígbó tí kò ti jù á mì. Ajé ní borí olú. Àrẹ́gàgà ní gbowó dùbálẹ̀. Túndé ògùn yìí jẹ́ ẹ̀rí ọ̀tọ́ kẹ́yẹkẹ́yẹ nínú oko. Orí pípẹ́ lórí oko. Lásán lọ́rùn ájẹwà. Àkútà pàǹkété. Òrù gẹ́gẹ́ sí ìgbọ̀dọ̀. Bí bá kó orí sọ́kú. Ìdí sàrẹ̀. Onígbó tí kò ti jù á mì. Ajé ní borí olú. Àrẹ́gàgà ní gbowó dùbálẹ̀. Túndé ògùn yìí jẹ́ ẹ̀rí ọ̀tọ́ kẹ́yẹkẹ́yẹ nínú oko. Orí pípẹ́ lórí oko. Lásán lọ́rùn ájẹwà. Àkútà pàǹkété. Òrù gẹ́gẹ́ sí ìgbọ̀dọ̀. Bí bá kó orí sọ́kú. Ìdí sàrẹ̀. Onígbó tí kò ti jù á mì. Ajé ní borí olú. Àrẹ́gàgà ní gbowó dùbálẹ̀. Túndé ògùn yìí jẹ́ ẹ̀rí ọ̀tọ́ kẹ́yẹkẹ́yẹ nínú oko. Orí pípẹ́ lórí oko. Lásán lọ́rùn ájẹwà. Àkútà pàǹkété. Òrù gẹ́gẹ́ sí ìgbọ̀dọ̀.